Dá mi dúró, yeah, èmi ọmọ bàbá lówó lówó.
Ta lèèyàn tó fẹ́ dá mi dúró nílẹ̀ yìí? Ẹ jẹ́ ń gbọ́ ná. Unstoppable ni mí, kọ́bú ẹ̀bùkún òlè dẹ́lífàǹtì dúró, ẹ sọ fún wọn. Mo ti mọ èèyàn pàtàkì tó jálayé ńlá, mo mọ ọmọ bàbá olówó, aṣíwájú nínú akọrin. David Adeleke ni mò ń wí, Fìjàbí ọmọ Teslim. Bàbá Njáyì Adeleke, ọmọ Adeleke káre, ọmọ Veronica Ìmádé, ọkùnrin dúdú tí ń dẹ́bì tinú ẹyinjú ọmọge, ọmọ wọn lẹ́dẹ̀mọ̀kú àrògùn ajílálà ọ̀sọ́, ìwọ́lájí fọjọ́ gbogbo dára bí egbin. Ìyàpọ̀ àgbò, ọmọ ajílálà ọ̀sọ́, ọmọ ọlọ́fà tìmì àgbàlẹ̀. Davido, ìwọ lọmọ elépo rẹ́dẹ́, ọmọ ẹ̀wà dòdò, ọmọ aróhànràn, ọmọ ajẹ́njù, ọmọ àgbàlẹ́gbìrà tó lẹ́dẹ́lé, ọmọ alápótí ẹ̀mí tí ẹ̀mí arógun má fi tìbọn ṣe, ọmọ ọlọ́fà tìmì àgbàlẹ̀, ọlọ́fà tí ń yọ ná, ọlọ́fà tí ń yọrun. Bàbá Ìmádé, ọmọ oníṣu ló ń jiyán, ọmọ ajésùnwọ̀n ajínáwó atẹniwíjọ́ jàre, ọmọ ọ̀bùn tí ó wẹ̀ ló sórí ọmọ jìnrìnkìn àfijọ́ ẹ̀dẹ arígbéńdéke, ọmọ ọ̀bùn wọjà wọn apáṣẹ ọ̀ṣọ́. Modernize orin ewì ló ń kì ọ́, Akínwálé Ìdùnnú ni POH lórúkọ mi. Èmi Poet of Happiness ló ń forí ewì yìí kí Davido.